My bro, my bro, how far? Owódé Street ni mò ń lọ.
Owódé Street ò fi bẹ́ẹ̀ jìnnà sí bíbá ẹ̀. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń lọ street, ẹ máa rí corner kan by the right, ẹ kọ́kọ́ yà.
Má worry, wọlé, wọlé, kò jẹ́ ká jọ máa lọ.
Tí ẹ ń try láti júwe fún yín lọ́wọ́, ẹ calm now.
Wọlé, má worry, wọlé, wọlé.
Ìgbà tó ti ń dogun wọlé wọlé bíi ṣé kìí ṣe pé nǹkan tí mò.
Wọlé.
My dear brother, ẹ má bínú jàre, kò máa gbé kalẹ̀ ọ̀rọ̀ ni sórí bó ṣe ń júwe yẹn tó ń lọ kọ́ni kọ́ni sọmọ yẹn. So ó fẹ́ dàbí pé ó máa wà convince fún wa. Tó bá lè mú wa débẹ̀, má worry about àwọn mọ́tò, máa pín lówó báyìí tó máa gbé padà.
It's not that far. Ẹ máa gun òkè kan, ẹ dẹ̀ máa sọ̀kalẹ̀, ẹ máa yà sí left.
Àní wọlé.
Ẹ mo ṣẹlẹ̀, tẹ́ bá lè bá wa mú wa débẹ̀, ẹ má worry about owó mọ́tò, a máa fún yín ló padà tẹ́ máa gbé.
Ok, ẹ mìíràn pé kí n wọlé.
Ẹ máa fún yín ló padà.
Kí n mú yín lọ síbẹ̀.
Yeah.
Àwọn olórí burúkú format tó ti cast wórógbọ́n wèrè bẹ́ẹ̀ sí ọkùnrin. Ìgbà tójú tí ẹ ti rọ́pọ̀ bí ìgbẹ̀yìn kúrú náà, mo ti mọ̀ páyé yín ti bàjẹ́ yìí méjèèjì wé tí wèrè bí ọwọ́ pọ́npọ́n kémi wọlé kẹ́ kidnap mi. Format yẹn ti cast.
Nígà ni ẹ nà má ṣe.
Boy to boy na, bro to bro.
Ìwé yín bí kò mọ̀ọ́gì jáde jáde àbí jáde, ayé yìí ti bàjẹ́. Aláṣọ funfun bí áńgẹ́lì tó.
Kí la gbé, kí la ju?
Kí la pín ní ó lọ sí ojú bí ẹni tó ní wíkì.
My.